Ó tán, Ayù ń lọ bí a ti kọ̀wé rẹ̀ lẹ́gbẹ́ PDP. Àkókò yìí ò rọgbọ fún olùdíje fúnpọ̀ ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Alhaji Atiku Abubakar rárá, látàrí bí èmi-ò-gbà ìwọ-ò-gbà tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà ṣe fẹ́ẹ́ fa àbùradà ẹgbẹ́ ọ̀hún ya sí wẹ́wẹ́. Wọn láwọn alátìlẹyìn rẹ̀ ti kọ̀rọ̀ ojú sí bí Àtìkù ṣe ṣàdéhùn fún Nyesom Wike, ìyẹn gómìnà ìpínlẹ̀ Rivers, pé bó bá jẹ́ lílé Iyorchia Ayu kúrò nípò alága ló máa fòpin sí gbódóńróṣọ tó ti ń wáyé lẹ́gbẹ́ òṣèlú náà, òun ti gbà, òun sì ti fara mọ́ ọn kí Ayù lọ́ọ́ wábìkan jókòó sí ná. Àdéhùn yìí la gbọ́ pé ó wáyé nígbà tí Wike, ọkùnrin tó ti ń kọrin bárọ̀nì ò wálé Oníkòyí ò sinmi ogun lẹ́gbẹ́ òṣèlú náà, ṣe fojú rinjú pẹ̀lú Àtikú Abubakar nílùú London lórílẹ̀‐èdè United Kingdom lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kẹjọ yìí. Yàtọ̀ sí yíyọ Ayù nípò, lára àdéhùn tí wọ́n jọ fẹnu kò lé lórí ni pé ìhà gúúsù ilé wa, ìyẹn àgbègbè tí Wike ti wá, ní kó fa alága mi-ín kalẹ̀, àti pé wọ́n gbọ́dọ̀ fún Wike àtàwọn alátìlẹyìn rẹ̀ láǹfààní láti fa ẹni tọ́kàn wọn bá fẹ́ kalẹ̀. Wọ́n látìkù tún lòun ti fara mọ́ ọn pé kí ìhà gúúsù yan olórí ilé-ìgbìmọ̀ asòfin, ìyẹn ààrẹ àwọn sẹ́ńtítọ́, kí wọ́n sì tún yànyàn sáwọn ipò adarí kan nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin tí Àtìkù àti ẹgbẹ́ PDP bá ti jáwé olúborí nínú ètò ìdìbò gbogboògbò ọdún 2023 tó ń bọ̀ yìí. Ṣùgbọ́n kò dájú bóyá Àtìkù ṣàdéhùn pẹ̀lú àwọn Wike pé sáà kan ṣoṣo lòun yóò lò nípò tàbí kò ṣe bẹ́ẹ̀, torí lára ohun tí Wike àtàwọn tiẹ̀ ń béèrè ni pé kí olùdíje náà tọwọ́ bọ̀wé pé òun kò ní í lò ju sáà ọdún 4 àkọ́kọ́ lọ tóun bá bọ́ sípò ààrẹ. Wọ́n tún látìkù ti gbà láti yan ipò mínísítà pàtàkì kan fáwọn èèyàn tí Wike bá fà kalẹ̀ nígbà tíjọba Àtìkù bá gorí àlééfà. Ṣé bùfúnmi-bùfún ọ lọ̀pọ̀lọ́ ń ké lódò? Wọn láwọn igun tí Wike yìí náà ti fọkàn Àtìkù balẹ̀ pé pẹ̀lú àdéhùn àti ìgbésẹ̀ àbẹ̀wò rẹ̀ ọ̀hún, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí mọ́, gbogbo àtìlẹ́yìn àti ìgbárùkùtì tó bá yẹ làwọn máa ṣe fún ètò ìpolongo ìbò Àtìkù àti igbákejì rẹ̀ Ifeanyi Okowa. Báwọn ṣe máa náwó làwọn máa nára pẹ̀lú kí ẹgbẹ́ òṣèlú PDP lè wọlé ṣọ́ọ̀ bíi èkùrọ́ sípò agbára lọ́dún 2023. Àmọ́ ṣá o, ní ti ìyọnípò alága wọn, Ayù, wọn láwọn méjèèjì ṣàdéhùn pé wọn ò gbọ́dọ̀ yọ bàbá náà níyọ̀ ìwọ̀sí rárá, kí ọ̀rọ̀ má tún lọ́ọ́ bẹ́yìn yọ, wọ́n gbọ́dọ̀ fẹ̀sọ̀ ṣe é ní, àti pé kí wọ́n wá ipò pàtàkì mí-ín fún un nígbà tíjọba PDP bá gorí àlééfà. Látàrí àwọn àdéhùn yìí, wọ́n lẹ́rìn-ín ayọ̀ ló bọ́ lẹ́nu Wike àti Àtìkù nílùú London báwọn méjèèjì ṣe fọwọ́ kọ́ra wọn lọ́rùn. Bẹ́ẹ̀ làwọn gómìnà tó wà pẹ̀lú Wike, Ṣèyí Mákindè tìpínlẹ̀ Ọ̀yọ́, Samuel Ortom tìpínlẹ̀ Benue àti Okezie Ikpeazu láti Abia, àtàwọn méjì míì tó tẹ̀lé Àtìkù lọ náà dì mọ́ ara wọn. Bákan náà la gbọ́ pé tọ̀tún-tòsì ti gbà láti sinmi agbaja láti àkókò yìí lọ. Wọ́n ní ìsọ̀kò ọ̀rọ̀ síra ẹni àti ìbínú yóò rodò lọ́ọ́ mumi lẹ́gbẹ́ òṣèlú náà, eku yóò sì bẹ̀rẹ̀ sí í ké bíi eku, tẹ́yẹ náà yóò máa fọhùn bíi ẹyẹ. Tẹ́ ò bá gbàgbé, fún bíi ọjọ́ 3 ni Wike àtàwọn tiẹ̀ fi gbàlejò àwọn olùdíje fúnpò ààrẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, bẹ̀rẹ̀ látorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ APC lọ́jọ́ Túṣídéé, Àtìkù lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́, Peter Obi láti ẹgbẹ́ Labour tí Ọbásanjọ́ àti Donald Duke sìn lọ lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́. Ipa tí àdéhùn Wike àti Àtìkù yìí yóò ní lórí àjọsọ rẹ̀ pẹ̀lú àwọn olùdíje yòókù lẹ́nìkan ò tí ì lè sọ báyìí. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.